Àpótí ẹ̀rí, ohun tó wà ní àpótí ẹ̀rí nínú májẹ̀mú láíláí ni pé àwọn tó ń gbà àpótí ẹ̀rí yẹn, àwọn tí ò tí ì bàlágà, àwọn ọmọ Léfì ló ń fọwọ́ kàn, ṣùgbọ́n sìn àtobìnrin àtọkùnrin ló ń ṣe àpótí májẹ̀mú, àpótí ẹ̀rí. Nínú ìjọ Eternal Sacred kò sí nǹkan tó ń jẹ́ àpótí ẹ̀rí. Nínú ìjọ C&S Church Movement Ayọ̀ ni kò sí nǹkan tó ń jẹ́ àpótí ẹ̀rí. Àpótí ẹ̀rí jẹ́ májẹ̀mú tí Ọlọ́run rán Mósè sáwọn ọmọ Ísírẹ́lì. Nǹkan márùn-ún ló wà nínú àpótí ẹ̀rí. Nǹkan márùn-ún ló wà nínú àpótí ẹ̀rí. Tí a bá lọ wo Hébérù orí kẹsàn-án, ẹ bá mi wo ẹsẹ̀ kẹrin.
Hébérù orí kẹsàn-án, Ẹsẹ̀ kẹrin.
Àwọn nǹkan tó wà nínú àpótí ẹ̀rí nìyẹn. Àpò tùràrí wúrà, àpótí májẹ̀mú tí a fi wúrà yíká, tá a fi bò yíká, ìkòkò wúrà àti ọ̀pá mánà tó yọ̀dí.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́ lọ́rọ̀, bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Orin yẹn náà dẹ̀ ń jẹ báyìí o. Orin yẹn làwọn èèyàn dẹ̀ ń gbádùn náà dẹ̀ ń jó sí o. Ó kèmí náà lára o, kódà mo páàkì ta ìsìnwó bọ́ọ̀lẹ̀ pé kémi náà kí n kọ́ fa ibùsòrí rẹ̀ ni o. Ṣé ń gbádùn rẹ̀? Orin Àlàní Nightingale nìyẹn. Àlàní Nightingale, ṣẹ́yìn náà ti gbọ́? Bẹ́ẹ̀ kò bá igbó ẹ̀ lágbádùn rẹ̀. Àlàní Nightingale ó wà lórí YouTube àti dédé bọ́n ti ń dáńlóòdù orin pátápátá. Orin Àlàní Nightingale ó wà níbẹ̀. Ẹ lọ YouTube, ẹ la sáàsì fún Àlàní Nightingale, ẹ bá níbẹ̀. Kẹ́ subscribe, kẹ́ má gbádùn orin rẹ̀. Ẹ lọ dédé social media, ẹ la subscribe sí Àlàní Nightingale, ẹ follow rẹ̀, ẹ follow Àlàní Nightingale. Orin rẹ̀ dá. Bàbá máa yọwọ́ lọ́rọ̀, dákun máa yọwọ́, jẹ́ kí n má là ṣiṣẹ́ mi lọ.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo, Ọlọ́run ọba Olódùmarè, ọba adẹ́dàá ṣẹ̀dá nìkan ló ní, kò sẹ́ni tó tún nírú ẹ̀. Èyí ni mo fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tí àsìkò tiyín bá sọ lórílẹ̀‐èdè tẹ́ bá wà. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Lórí ọ̀rọ̀ àpótí ẹ̀rí ò ṣe àpótí ẹ̀rí tí a ti ń gbọ́ tí wọ́n ń fọhùn ẹ̀ sígboro tantantan káàkiri ojú òpó ayélujára. Àwọn iléeṣẹ́ rédíò lóríṣiríṣi ló ti mẹ́nu bà á. Ṣé ẹ gbàgbé pé iléeṣẹ́ rédíò Àgídìgbo gbé e jáde nípasẹ̀ Oríyọmí Hamzat? Kí wá ní àwọn àṣírí tó jinlẹ̀ tó jinú nípa ẹ̀? Èyí lẹ́ẹ̀ máa gbọ́ lórí ètò yìí ní dédé àsìkò yìí. Mo wá rọ̀ yín, ẹ jọ̀wọ́ ẹ pín fídíò yìí fáwọn ẹlòmíín o, kẹ́ ẹ sì jẹ́ ká tó pàdé ní comment section ká lè mọ èrò tiyín náà. Ẹ kú kalẹ̀. Pẹ̀lú mi ní dédé àsìkò yìí, mo ní ìránṣẹ́ Ọlọ́run. Mo kí yín bàbá.
Káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ẹ ṣeun sà, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ bá wa dárúkọ yín gan ní ẹ̀kúnrẹ́rẹ́ fáwọn tó wò yín.
Orúkọ mi ni Special Apostle Prophet Dr. F.O. Adébọ̀.
Ẹ káàbọ̀ bàbá. Tọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, inú ìjọ wo gan ẹ lẹ ti ń sìn?
Mo ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbé ayé mi, mo wọ ìjọ Kérúbù àti Séráfù Eternal Order ní 1962.
1962.
Mo wá kúrò ńbẹ̀ ní 1986, mo di C&S Church Movement Ayọ̀ni o, tí mo ṣe wà di sísìn.
Di sìn ó dáa. Níbi tọ́rọ̀ wá dé yìí, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ pé ọjọ́ ti lọ, ọjọ́ ti pẹ́ tẹ́ ti wà nínú ìjọ Kérúbù àti Séráfù, ó dá mi lójú pé kò ní sí jújú kan tí wọ́n lè fi bò yín lójúmọ́. Àwọn ipò wo lẹ ti dìmú gan nínú ìjọ Kérúbù àti Séráfù?
Ipò tí mo dì mú pọ̀ nínú àpapọ̀ Kérúbù àti Séráfù ìlú Ẹ̀gbá. Mo ṣe supervisor fún ọdún 12.
12.
Mo ṣe fún ọdún 12. Lẹ́yìn yẹn, mo di igbákejì alága fún Ẹ̀gbá. Lẹ́yìn yẹn, mo di igbákejì alága fún Ogun State. Lẹ́yìn yẹn, mo di alága fún ìlú Ẹ̀gbá fún ọdún 4.
Ọdún 4. Iṣẹ́ ńlá lẹ fi ṣe. Tọ́ ǹjẹ́ ó ti ní àwọn ipò kan tẹ́ tún ti dìmú bóyá tó ní nǹkan ṣe pẹ̀lú títọpinpin àwọn ìjọ Kérúbù àti Séráfù láti lọ ṣe àwọn àyẹ̀wò kan, ṣé ẹ ti dirú ipò bẹ́ẹ̀ mú rí?
Ipò yẹn pọ̀ gan láti jẹ́ kí Séráfù lè di ọ̀kan àti pé kí àpapọ̀ Séráfù lè jẹ́ mímọ́. Ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀ṣì ni a tójú bọ̀ láti máa wo gbogbo ìwà tí ò dáa tí wọ́n ń ṣe ń bẹ̀ tá dẹ̀ Dá wọn lẹ́kun ẹ̀. Èmi wà tó yẹ pé àti ṣọ́ọ̀ṣì yẹn pa fún bí ọdún 3. Èmi wà tó yẹ pé àti ìpa tí ṣọ́ọ̀ṣì yẹn ò fọ́ṣọ̀ dè ní pé kí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan lè jẹ́ mímọ́ nínú àpapọ̀ Séráfù, nítorí pé ojú tó fi ń wo Séráfù kò dáa, òun ló yà ṣe ṣe àwọn àtúnṣe yẹn.
Kí wàá lẹ rò pó fà á?
Àwọn míì ń hùwà yẹn láti jẹ àti jẹ ló ń ṣe ẹlòmíì tọ́lẹ̀ fi ń ba iṣẹ́ Olúwa jẹ́. Bíbélì dẹ̀ sọ wípé ká má torí oúnjẹ bìṣẹ́ Olúwa ṣubú.
Ó dáa, níbi tí ọ̀rọ̀ wá dé yìí, màá fẹ́ láti béèrè wípé tá a bá ń sọ̀rọ̀ nípa ìjọ Kérúbù àti Séráfù, wọ́n ní àwọn kan gbà pé àpótí ẹ̀rí wà lóòótọ́, àwọn kan sì sọ pé rárá o, kò sí tó jọ lọ́dọ̀ tàwọn nínú Kérúbù. Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn rí?
Nínú ìjọ Eternal Sacred kò sí nǹkan tó ń jẹ́ àpótí ẹ̀rí. Nínú ìjọ C&S Church Movement Ayọ̀ ni kò sí nǹkan tó ń jẹ́ àpótí ẹ̀rí. Àpótí ẹ̀rí jẹ́ májẹ̀mú tí Ọlọ́run rán Mósè sáwọn ọmọ Ísírẹ́lì. Kò dẹ̀ pé méjì, ìkan ṣoṣo náà ni ló wà ní Ísírẹ́lì. Ṣùgbọ́n nígbà tí wàhálà dé, tí ogun dé, because wọ́n ti wò wípé àpótí ẹ̀rí yẹn májẹ̀mú láíláí ló wà. Ṣùgbọ́n Jésù sọ pé òun ò wá láti pa ohunkóhun run bí kò ṣe pé láti ṣe àtúnṣe. Àtúnṣe yẹn ló yẹ kó wà. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ ti gbàpótí ẹ̀rí, òótọ́ dẹ̀ sí ń bẹ̀, kò sí òótọ́ kankan ń bẹ̀. Ìwà oríṣiríṣi láti mú pẹ̀lú àpótí májẹ̀mú tó yẹ pé àwọn nǹkan tá à ń bá ń bẹ̀ kò ṣeé fojú rí, tá a dẹ̀ lé wọn kúrò nílùú, tá a lé wọn kúrò nílùú. Ṣùgbọ́n àwọn kan sì wà tán ní ìgbàgbọ́ nú ẹ̀. Irú èmi sì mi ò ní gbàgbọ́ nípa àpótí ẹ̀rí.
Ẹni papọ̀ Kí ló dé?
Mi ò ní gbàgbọ́ nípa àpótí ẹ̀rí. Mi ò ní gbàgbọ́ nípa ẹ̀.
Torí ẹ rò pé àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n ṣe fún gbà náà.
Lọ́ ṣe fún gbà yẹn. So kò sí nǹkan tó wà ńbẹ̀ tó wà nínú àpótí ẹ̀rí. So Mósè ni ó gba àpótí ẹ̀rí tí Ọlọ́run dẹ̀ sọ pé òfin tó dẹ̀ fún Mósè ni pé nínú ìwé Ẹ́sọ́dù orí 20 ẹsẹ̀ 1, ìbẹ̀rù sísọ fún wọn nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. So gbogbo nǹkan yẹn dẹ̀kẹ̀rẹ̀, ìyẹn ni àwọn èèyàn wá mú ní arúdúdú ẹ̀ tó fi rú mi jẹ́ ńsìn tó ní àwọn aṣàpótí ẹ̀rí. Òfin mẹ́wàá tí Mósè gbé kalẹ̀ láti ọwọ́ Ọlọ́run wá, ó sọ bẹ́ẹ̀ báyìí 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 báyìí. So ṣùgbọ́n lóde ìsìn wọ́n ti sọ májẹ̀mú di òkè àpótí ẹ̀rí di jẹunjẹun.
Ṣé n tẹ́ ń sọ báyìí ni wípé àpótí ẹ̀rí ẹyọ kan ṣoṣo ló wà?
Àpótí ẹ̀rí kan ṣoṣo ló wà, kò pé méjì.
Ẹyọ kan ṣoṣo ló wà.
Àpótí ẹ̀rí kan ṣoṣo ló wà.
Tá a bá wá rèdí gbogbo fún àpẹẹrẹ gbogbo ìlú Ìbàdàn, tá a bá tu gbogbo ìlú Ẹ̀gbá, ìyẹn Abẹ́òkúta bá tu, àwọn ọmọ ká tí ì ṣe kèrèmí táwọn míì ní. Ṣá fẹ́ sọ pé gbogbo ìyẹn kò sí nǹkan tó.
Àpótí ẹ̀rí ó jẹ́ ohun tó jẹ́ ohun alágbára fún àwọn ọmọ Ísírẹ́lì. Fún àwọn ọmọ Ísírẹ́lì. So wọ́n fi ń jagun, wọ́n fi ń ṣe ohun gbogbo kan. Ṣùgbọ́n nígbà tó yá, àwọn Fílísítì dàgbà mọ́ wọn lọ́wọ́.
So wọ́n ti já àpótí ẹ̀rí gan gbà.
Wọ́n dàgbà mọ́ lọ́wọ́ ni mọ́ àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́. Tó nígbà tó dàgbà mọ́ àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́, ogun dé. Ibi tó ń gbà tó wá gbé wọ̀lú yẹn, wàhálà dé bá wọn. Àpótí ẹ̀rí, ohun tó wà ní àpótí ẹ̀rí nínú májẹ̀mú láíláí ni pé àwọn tó ń gbà àpótí ẹ̀rí yẹn, àwọn tí ò tí ì bàlágà, àwọn ọmọ Léfì ló ń fọwọ́ kàn. Ṣùgbọ́n sìn àtobìnrin àtọkùnrin ló ń ṣe àpótí májẹ̀mú, àpótí ẹ̀rí. So nígbà tí ayé Mósè, àwọn ọmọ Léfì ló nẹ́tọ̀ọ́ láti fọwọ́ kan àpótí ẹ̀rí.
Àwọn ọmọ
Léfì ló gbọ́dọ̀ fọwọ́ kàn. Wọ́n á dẹ̀ jẹ́ àwọn tó wà tí wọ́n tí ì mọ nǹkan kan.
Ẹlòmíì ń gbọ́ Léfì fúngbà àkọ́kọ́, àwọn wo lọmọ Léfì?
Àwọn ọmọ Léfì yẹn ni pé àwọn tó ń ti kékeré kọ́ṣẹ́ Olúwa, tínú àgọ́ ló ń wà.
Tí wọ́n dẹ̀ tí bàlágà, Tí wọ́n tí wọ́n bóbìnrin lájọṣepọ̀.
Tí wọ́n dẹ̀ tí bàlágà. Bẹ́ẹ̀ni.
Kì í ṣe ẹni tó ti bí gbogbo ọmọ inú ẹ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Tọ̀, ó dà, àpótí ẹ̀rí, àwọn ẹ ti sọ díẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan wo gangan ló yẹ kéèyàn ó bá nínú àpótí ẹ̀rí tó jẹ́ ẹyọ kan ṣoṣo tí ìgbà ní ìgbà ni tẹ́ ń sọ yẹn?
Nǹkan márùn-ún ló wà nínú àpótí ẹ̀rí. Nǹkan márùn-ún ló wà nínú àpótí ẹ̀rí. Tí a bá lọ wo Hébérù orí 9, ẹ bá mi wo ẹsẹ̀ 4.
Hébérù orí 9, Ẹsẹ̀ 4.
Àwọn nǹkan tó wà nínú àpótí ẹ̀rí nìyẹn. Àpò tùràrí wúrà, àpótí májẹ̀mú tí a fi wúrà yíká, tá a fi bò yíká, ìkòkò wúrà àti ọ̀pá mánà tó yọ̀dí tó rùdí.
Tí ó ní àwo tùràrí wúrà àti àpótí májẹ̀mú tí a fi wúrà bò yíká.
A fi wúrà bò yíká.
Nínú èyí tí ìkòkò wúrà tí ó ní mánà gbé wà àti ọ̀pá Áárónì tí ó rúdì àti àwọn wàhálà májẹ̀mú.
Tó rídìí. Ìyẹn ni ètò fi ń wọn tú.
Àti lórí rẹ̀
tí ó fi gbé òfin mẹ́wàá jáde.
Àti lórí rẹ̀ ni àwọn ọmọ kérúbù ògo tí ó ṣíji bo ìtẹ́ àánú.
Ó ti tó. So àwọn nǹkan tó wà ní àpótí májẹ̀mú yẹn, ṣùgbọ́n láyé ìsìn yẹn kọ́ ló wà ní àpótí ẹ̀rí o.
Kí ló ń wà níbẹ̀ báyìí?
Ah, ìyẹn ò ṣeé sọ tán. Wọ́n ti fi ba nǹkan jẹ́. Ohun tó wà ńbẹ̀ pọ̀. A mú ẹnìyẹn ní 2010. Àpótí ẹ̀rí náà ló gbé. A wá wò pé ọ̀nà tó bá gbé ò dáa. Mo wá sọ fún wọn pé káwọn tá a sọ tí mo yàn kán lọ mú un. Wọ́n mú un. Gbàtàn dé, ẹnìkan ṣe ra kámẹ́rà tuntun. Àwa ni kó ya fọ́tò ẹ̀rí yẹn láti fi ṣe ìdájọ́ fún un, torí a ní kóòtù Séráfù ká máa ń dájọ́ ńbẹ̀. Àwa ní kó ya fọ́tò yẹn. Bọ́ ṣe ya fọ́tò yẹn báyìí, kámẹ́rà yẹn nọ́ọ̀kì ni.
Wọ́n kámẹ́rà tuntun.
Tuntun, ìjọ kejì tó rà ni.
Wọ́n gbé wá, wọ́n wá fi ya.
Ó nọ́ọ̀kì ni, wọn ò rí túnṣe mọ́.
Ó nọ́ọ̀kì
Ó nọ́ọ̀kì ni. Mo wá ń sọ fún wọn pé ṣé àpótí ẹ̀rí rèé? Táwọn dẹ̀ máa wo bẹ́ẹ̀lì dáadáa náà. Àpótí ẹ̀rí ọmọ Élì omina nfina kínní, wọ́n lọ kọlu àpótí ẹ̀rí, wọ́n kú.
Wọ́n kàn kọlù wọ́n.
Wọ́n kọlù, wọ́n kú. So mo wá ń sọ fún wọn bẹ́ẹ̀ pé ṣé àpótí ẹ̀rí nìyí? Ohun tó wà mí ò ṣeé sọ.
Kò ṣeé sọ.
Kò ṣeé sọ. So wọ́n ti bà àpótí ẹ̀rí. Èmi bí mo ṣe sọ, mi ì nígbàgbọ́ ń pa àpótí ẹ̀rí.
Tọ́ ọ̀rọ̀ wá rèé o. Ọ̀dà ṣùgbọ́n nípa tàpótí ẹ̀rí, wọ́n ní àwọn nǹkan tó yẹ kí wọ́n bá nínú ẹ̀. Àwọn kan sọ pé bíi torí a rí eléyìí tí Oríyọmí Hamzat gbé jáde tán yíyà ní fídíò, wọ́n bá àwọn bíi wàhálà níbẹ̀, wọ́n kọ àwọn kinní kan bíi kéwú síbẹ̀, wọ́n ṣe irú ìyẹn ń kọ́. Kí ni tẹ̀lé sọ lórí ẹ̀?
Mo sọ ṣáájú pé ohun márùn-ún ló wà nínú àpótí ẹ̀rí yẹn. Òun ni mo ti sọ ṣáájú yẹn. Tó bá ti yàtọ̀ sí yẹn, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n tá a bá wo májẹ̀mú tuntun, ó ti fagilé gbogbo nǹkan yẹn. Ṣùgbọ́n lé òde ìsìn, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe, àwọn kan ń ṣe o, tọ́ ní mímọ́ náà wọn. Ṣùgbọ́n kò sínú Bíbélì pé àwọn obìnrin ló dá ẹ̀rí àpótí ẹ̀rí sílẹ̀. Ṣùgbọ́n sì obìnrin ti pọ̀ tó dá àpótí ẹ̀rí sílẹ̀. Agbára ló dẹ̀ ń wá káàkiri. So ohun tó wà ń bẹ̀, tá a bá ní ká máa tú àṣẹ ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè.
Ó dà, nípa ọ̀rọ̀ àpótí ẹ̀rí lónìí, àwọn tó ń ní lónìí, irú iṣẹ́ wo la lè sọ pé ó ń ṣe fún wọn gan? Torí téèyàn tí ò bá nídìí, Yorùbá sọ pé obìnrin ìjẹ́kúmólú, tí ò bá nídìí wọn ní máa gbérú àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ láti gbé kalẹ̀.
Ṣe rí nípa yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń gbàpótí ẹ̀rí ni ìdààmú ń lọ bá, ló ń lọ bá wọn. Àwọn míì wà tó yẹ pé tó bá ṣe kinní yẹn tán, mo kà pé wọ́n ń ṣe ètùtù. Bí ìgbà tí wọ́n ń ṣe ètùtù, wọ́n ń ṣe ẹbọ. Torí àwọn míì tó bá ti ṣe kinní yẹn tán, wọ́n á pa ẹyẹ tù, wọ́n á pa pẹ́pẹ́yẹ, wọ́n á ṣe gbogbo ẹ̀. Jésù ti mú yẹn kúrò. So àwọn tí ò ṣe yẹn ní ìpẹ̀yìndà tó ń ṣe kinní yẹn, a máa ń rí i pé ọmọ lè kú, nǹkan kan lè kú níbẹ̀. So kò sí èrè kan tèmi rí tó ń jẹ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn kan wà tán ní àwọn ń ṣe ní mímọ́. Fún àpẹẹrẹ sì mi ní dárúkọ wọ́n rẹ̀ kí mò ń pọ́njọ kan lé. Àwọn ìjọ kan wà tó yẹ pé gbogbo àgbáyé ló ń lọ síbẹ̀. Wọ́n máa wó fún ẹ̀ báyìí ni, kò sí nǹkan kan bẹ̀. Kò sí nǹkan kan bẹ̀. Wọ́n tẹ̀sí wá ṣe ní gíláàsì ńsìn. Gbogbo àgbáyé ló ń wá sí ibi tí mò ń sọ yìí, ṣùgbọ́n mo fẹ́ dárúkọ ẹ̀kọ́ mà ní bóyá mò ń polówó fún ìjọ kan. So gbogbo àgbáyé pátápátá, àtàláwọ̀ dúdú àtàláwọ̀ funfun, wọ́n ń wá síbẹ̀ lọ́dọọdún. Tó yẹ pé àpótí ẹ̀rí wọn náà dẹ̀kẹ̀rẹ̀ àṣà, nítorí pé àwọn ti bìlífù ń pa májẹ̀mú láéláé. Òun náà sì ń ṣe ń tẹ̀lé máa rí bẹ́ẹ̀ ni pé wọ́n á gbé wàhálà yẹn dání, wọ́n á gbé dé, wọ́n á kọ kéwú sí i.
Ìyẹn ni pé àwọn yẹn fi ń ṣe bí àwòfi ṣàpẹẹrẹ àbí?
Pé àpẹẹrẹ ti Mósè làwọn sì ń tẹ̀lé.
Ó dà, àwọn èèyàn máa ń sọ pé Ti májẹ̀mú láíláí, àwọn nǹkan tó wà ní májẹ̀mú láíláí ìyẹn ti kọjá, kò kan àwọn, ti di tuntun ló kàn àwọn. Àwọn míì á ní ti láíláí ló kàn àwọn, ti tuntun yẹn ò kàn àwọn. Àwọn míì á sọ pé méjèèjì papọ̀. Èwo gangan lẹ̀yin?
Májẹ̀mú tuntun lèmi ń tẹ̀lé, torí májẹ̀mú láéláé àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà níbẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà níbẹ̀. Because tá a bá máa wò dáadáa, àpótí ẹ̀rí jẹ́ ohun ìjà fún àwọn ọmọ Ísírẹ́lì. Kò sí ogun tó lè borí àwọn ọmọ Ísírẹ́lì ńgbà yẹn, wọ́n ti ní ìgbàgbọ́ pa ẹ̀ pé ogun kan kò lè dé kó borí àwọn. Ṣùgbọ́n nígbà táwọn Philistine já gbà mọ́ wọn lọ́wọ́, ó rẹ̀ wọ́n. Ṣùgbọ́n láti wọ́n wá gbé àpótí ẹ̀rí yẹn, wọ́n gbé sá lọ, kò sí ohun ìjà fún ọmọ Ísírẹ́lì mọ́. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ Philistine tó gbé lọ sọ́n tó gbé gbá yẹn, ìkọlù burúkú, gbogbo àwọn tó kọlù wọn ló ń kú. Ló bá pé gbogbo àlùjọ pé ah, àti bẹ́ẹ̀ kú tán, ẹ dá àpótí ẹ̀rí padà fún àwọn ọmọ Ísírẹ́lì, ẹ dá padà fún wọn. Wọ́n wá gbà àpótí ẹ̀rí yẹn. Nígbà tó tún gbé dé, làwọn ọmọ Ísírẹ́lì wá sọ pé ah, ẹ má gbé wa mọ́ o,
Pé ká má gbé wá mọ́.
ẹ má gbé wa mọ́ o. So ọ̀pọ̀lọpọ̀ jàǹbá ló ń ṣẹlẹ̀ sáwọn Philistine gbà yẹn, tí gbogbo wọn bẹ̀ sí rí ìdààmú, ìpọ́njú ń bá wọn jà, àìríjẹ ń bá wọn jà. So bí ọ̀rọ̀ àpótí ẹ̀rí ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n tí a bá máa wò dáadáa, àpótí ẹ̀rí kan ṣoṣo òun ló wà nínú ìwé 1 Samuel orí 4 ẹsẹ̀ 11 ló wà ńbẹ̀. So ó ṣàlàyé gbogbo ẹ̀ ńbẹ̀ yẹn tónítóní fún gbogbo wa.
Ẹ lè tún béèrè ẹsẹ̀ béèrè yẹn sọ.
1 Samuel 11:1, 4 4, chapter 4 verse 1.
Ọ̀rọ̀ Sámúẹ́lì sì wá sí gbogbo Ísírẹ́lì. Ísírẹ́lì sì jáde lọ pàdé àwọn Filístínì láti jagun.
Ẹ máa gbọ́ o.
Wọ́n dó sí etí Ebeneseri. Àwọn Filístínì sì dó sí Áfékì. Àwọn Filístínì sì tẹ ìtẹ̀gùn láti pàdé Ísírẹ́lì. Nígbà tí wọ́n pàdé ìjà, àwọn Filístínì sì lé Ísírẹ́lì.
Wọ́n lé.
Wọ́n lé Ísírẹ́lì. Wọ́n sì pa ìwọ̀n 400 ọkùnrin ní ìtẹ̀gùn ní pápá. Àwọn ènìyàn sì dé ibùdó. Àwọn àgbà Ísírẹ́lì sì wí pé, nítorí kí ni Olúwa ṣe lè wá lónìí níwájú àwọn Filístínì? Ẹ jẹ́ kí á mú àpótí májẹ̀mú Olúwa tí ń bẹ ní Sílò sọ́dọ̀ wa, pé nígbà tí ó bá dé àárín wa, kí ó lè gbà wá kúrò lọ́wọ́ àwọn ọ̀tá wa. Bẹ́ẹ̀lì àwọn ènìyàn sì ránṣẹ́ sí Sílò sí pé kí wọ́n gbé e láti ibẹ̀ lọ àpótí májẹ̀mú Olúwa àwọn ọmọ ogun, ẹni tí ó jókòó láàrin àwọn kérúbù àti àwọn ọmọ Élì méjèèjì, Hófní àti Fínéásì, wà níbẹ̀ pẹ̀lú àpótí májẹ̀mú Ọlọ́run. Nígbà tí àpótí májẹ̀mú Ọlọ́run dé ibùdó, gbogbo Ísírẹ́lì sì hó yè tó bẹ́ẹ̀ tí ilé mì.
Nígbà tó dé padà, ilé mì tìtì.
Nígbà tí àwọn Filístínì sì gbọ́ ohun ariwo náà, wọ́n sì wí pé, ohun ariwo ńlá kí ni èyí ní ibùdó àwọn Hébérù? Ó sì wá yé wọn pé àpótí májẹ̀mú Olúwa ni ó dé ibùdó. Ẹ̀rù sì bà àwọn Filístínì.
Ẹ̀rù bà wọ́n.
Wọ́n sì wí pé, Ọlọ́run wọ ibùdó. Wọ́n sì wí pé, àwa gbé.
Ó ní Ọlọ́run Ó ní Ọlọ́run wọ bùdó, àwa gbé.
Nítorí pé irú nǹkan báyìí kò sí rí. A gbé e. Ta ni yóò gbà wá lọ́wọ́ Ọlọ́run alágbára wọ̀nyí? Àwọn wọ̀nyí ni Ọlọ́run tí ó fi gbogbo ìpọ́njú pọ́n Íjíbítì lójú ní aginjù. Ẹ jẹ́ alágbára, ẹ ṣe bí ọkùnrin ẹ̀yin Filístínì, kí ẹ̀yin má ṣe ẹrù fún àwọn Hébérù, kí wọ́n sì ń ṣe ẹrú yín.
Ó ti tó, ká má dára dúró púpọ̀. Ṣe rí i pé ogun ńlá ni àpótí ẹ̀rí jẹ́. Ẹ wá àwọn ọmọ Hophni and Phinehas, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí wọn, wọ́n kú ni. Wọ́n fọwọ́ lé lásán o, wọ́n kọ̀ rọ kọjá lẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n jókòó. Nítorí pé àwọn ohun àìmọ́ ló wà ńbẹ̀. Wọ́n ti kó ohun àìmọ́ mọ́ nígbà tí àwọn ọmọ Israel Philistine ti dàgbà mọ́ ọmọ Israel lọ́wọ́, wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ohun gbogbo tó wọ̀ wọ́n, ìyẹn náà wọ́n ń lò sí i.
Lọ́wọ́. Ìyẹn ni pé àpótí ẹ̀rí yẹn gan àsìkò ẹ̀ ti kọjá.
Ó ti kọjá.
Ọ̀rọ̀ rèé o. Ó dà bẹ́ẹ̀ nínú ìjọ Kérúbù, ìgbà tó yá tí ìṣẹ̀lẹ̀ tí Oríyọmí yẹn ṣẹlẹ̀, àwọn wòlíì kan nínú Kérúbù wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sọ pé kò yẹ kí wọ́n tiẹ̀ gbé àpótí ẹ̀rí, pé àpótí ẹ̀rí ṣe nǹkan tí wọ́n gbé sí gbangba, tí wọ́n tan kámẹ́rà fún, tí wọ́n ṣe. Kí lẹ rí sí eléyìí?
Ṣe rí ní ayé ìgbà tí Mósè gba àpótí ẹ̀rí lọ́wọ́ Ọlọ́run, kò sí kámẹ́rà ńgbà yẹn. Olúkálukú ń ṣe tó wù ú ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá dé, àpótí ẹ̀rí gẹ́gẹ́ bó ṣe ń ṣe ńgbà yẹn, ibi ìpamọ́ ló máa ń wà. Ibi ìpamọ́ ni ló máa ń wà. Ṣùgbọ́n sì kò sí ibi ìpamọ́ mọ́.
Wọ́n lè gbé káàkiri gbogbo ìlú, wọ́n máa jó káàkiri, á máa lu bẹ̀m̀bẹ̀, á máa ṣe gbogbo ẹ̀. Irọ́ ni gbogbo ẹ̀, kò sí nǹkan kan bẹ́ẹ̀, tán jẹ́ ni.
Ọ̀dà, àpótí ẹ̀rí ẹyọ kan ṣoṣo tá à ń sọ̀rọ̀ nípa èyí, ibo gangan ló wá wọlẹ̀ sí báyìí? Ṣé ilé ẹnìkan nílẹ̀ Ísírẹ́lì ni? Ṣé ọ̀dọ̀ àwọn Philistine yẹn náà sì ni? Ṣé kinní kan, ibo gan ló wọlẹ̀ sí?
Tá a bá máa wo Bíbélì dáadáa, àpótí ẹ̀rí yẹn ti padà sí ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì ò fọ́lù ẹ̀ mọ́.
Wọ́n ti pàtì.
Wọ́n ti pátì. Ìyẹn náà sọ pé àwa ni ìran Ísírẹ́lì Áfíríkà láti gbé Olúwa ga. So wọ́n ti pátì. Pípatì yẹn ni àwọn kan wá gbé torí pọ́n sì ń tẹ̀lé òfin májẹ̀mú láéláé.
Ọ̀dà, ìyẹn gbọ́ tìta ó jókòó. Ẹ jẹ́ ká wá tún lọ sínú ohun tó ní ṣe pẹ̀lú ìríran. Àwọn kan ní kò sí ìríran mọ́ nítorí pé àwọn wòlíì tí wọ́n láwọn ń ríran nípa nǹkan tó ń lọ, nípa àwọn èèyàn ò gbà wọ́n gbọ́ mọ́. Àwọn kan ní ìríran ṣì wà o síbẹ̀ o. Kí lẹ lè sọ lórí eléyìí?
Ìran wà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ti bà ìran jẹ́. Ìran wà, ìran Ọlọ́run lè fi ìran hàn yàn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń dọ́gbọ́n sí ìran, ṣùgbọ́n ìran tó ń dọ́gbọ́n sí yẹn ó ń ba ayé wọn jẹ́. Ìran wà tí wọ́n sọ fún, mo sọ ọ̀ràn kan fún ẹnìkan, ó fẹ́ lọ sí Àbújá lọ́dún yẹn. Wọ́n á ní n tó Olúwa sọ fún mi ni pé Olúwa ní kó má lọ o, àlọ́ máa dá o, àbò ò dá o. Ó wá ní kí ni kò lè ṣe, mo ní Ọlọ́run fún mi nìkan tó lè ṣe sí i. Ó lọ síbòmíì, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n ṣiṣẹ́ fún un, ó dẹ̀ lọ Àbújá, ó lò bí ọ̀sẹ̀ 2, ó dẹ̀ ń padà bọ̀, ó dẹ̀ kú, mọ́tò pa. Ìtọ́ ń pè ní ìran nìyẹn. Ìran ó yàtọ̀ sí àlá, àlá ó yàtọ̀ sí ohùn. Àwọn kan wà á fi ohùn rán wọn, jẹ́ pé wọ́n á kàn díjú kò báyìí, wọ́n á dẹ̀ gbóhùn Ọlọ́run pé Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run ṣe báyìí. Ohùn ni Ábúráhámù náà gbọ́ tí Ọlọ́run pè pé Ábúráhámù jáde kó lé bàbá ẹ̀. Ó dẹ̀ jáde, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ fi ibi tó ń lọ, ó fi hàn. So ni Ọlọ́run wá òpin inú Ọlọ́run dùn sí Ábúráhámù, ó wá pààrọ̀ orúkọ Ábúráhámù, ó sọ di Ábúráhámù. So ó ní ìgbé ayé Ábúráhámù, ohùn wà, ìran wà, ìran sì wà o. Ẹ bá ní kò sí ìran, ìran wà o.
Nítorí jẹ́ káwọn èèyàn míì máa sọ bẹ́ẹ̀, ó ní ohun tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń díje fúnpò ààrẹ léyìí tó kọjá, táwọn kan sọ pé Tinubu ò lè débẹ̀, àwọn kan ní Peter Obi ni, àwọn kan ní Àtíkù ni, àwọn kan ní igbá ni, àwo ni. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn tó jẹ́ pé ẹni tí wọ́n ní kò lè débẹ̀ yẹn, ó padà wá débẹ̀. Kí ló ṣẹlẹ̀ ní irú ìran bẹ́ẹ̀?
Ìran èké nìyẹn. Ọlọ́run kò ju ènìyàn tó ń sọ̀rọ̀ tí kò sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo ohun tọ́lọ́run bá ti sọ, àṣẹ ti gùn. Àwọn yẹn àti jẹnu fi ń sọ ìran, kì í ṣe ìran láti ọ̀dọ̀ Ọlọ́run wá. So ìran láti ọ̀dọ̀ Ọlọ́run wá tó bá ti tẹnu Ọlọ́run jáde sí ènìyàn, tó rán sí ènìyàn, gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Kódà bó ṣe nǹkó le tó, á wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ìran èké kò ní wá sí ìmúṣẹ o.
Wá sí ìmúṣẹ.
Kò ní wá sí ìmúṣẹ. Àjùlọ ni Ọlọ́run fi wọ́n yẹn. Nígbà tí ọ̀rẹ́ Jésù kú, Lásárù, àbí?
Lásárù.
Nígbà tó kú, àwọn èèyàn ń wò ọ̀rẹ́ ni ó jẹ́ sí Jésù. Nígbà tó kú tó di ọ̀kẹrin, wọ́n ní ẹlẹ́yà ọ̀rẹ́ náà máa tó dé sí, ṣe ó ní òun ṣe gbogbo nǹkan, ó ṣe gbogbo nǹkan. Nígbà tí Jésù débẹ̀, wọ́n fẹ́ fi Jésù ṣẹlẹ́yà ni. Ṣùgbọ́n tí Jésù kọ́ sọ ni pé, bàbá, mo mọ̀ pé ó máa ń gbọ́ tèmi, mo mọ̀ pé wàá sì gbọ́ tèmi báyìí. Ní Lásárù ní dé, kò sì máa rìn.
Dé kí o sì máa rìn.
Tẹ́ pé ṣe ló sọ pé ẹ ó wá ń sọ nǹkan kan tí ó kọ́kọ́ fi tọ́lọ́run ṣáájú, àfẹ́ àfẹ́.
Àfẹ́. Ìyẹn ni pé ìgbéraga ò gbọ́dọ̀ kúnnú ràn.
Kò gbọ́dọ̀ kúnnú ìran. Àwọn míì tí wọ́n ti ń sọ̀rọ̀ pé èmi Ọlọ́run ló ń jẹ́ èmi ni, kò sẹ́ni tó ń jẹ́ èmi ni, èmi ni mo sọ bẹ́ẹ̀ ló máa rí, kò dẹ̀ lè rí bẹ́ẹ̀ torí pé ó ti fi ìgbéraga ṣáájú ẹ̀. So kò sẹ́ni tó ń jẹ́ èmi ju Ọlọ́run lọ.
Ọlọ́run lọ.
Ọlọ́run ló ń jẹ́ èmi.
Ọ̀dà sódà kéèyàn àwọn wòlíì kan máa rí iná pé Chelsea ni ó win, Arsenal ni ó lulẹ̀.
Ìran kọ́ nìyẹn, àtẹnujẹ nìyẹn. Ìran kọ́ nìyẹn, ìran èké nìyẹn. Ọlọ́run ń sọ ọ̀rọ̀ kátikàti. Ohun tọ́lọ́run bá ti sọ bẹ́ẹ̀ ló máa rí. So Ọlọ́run ò sí bí kátikàti. Ẹnìkan ó gbàdúrà fún obìnrin kan lóbó ẹ láburú ni. Mo jókòó, ó ní Olúwa sọ fún mi pé ìbejì ló máa bí, ọkùnrin ní méjèèjì. Ìyẹn náà bá ń fò sókè.
Bá ń fò sókè nígbà tó yẹ máa bímọ, obìnrin kan ṣe ló bí.
Obìnrin kan ṣoṣo ló bí.
Ṣé ìran nìyẹn?
Tọ́ ọ̀dà ẹ, ibi ọ̀rọ̀ wá dé yìí, àwọn èèyàn tí ń wò yín jákèjádò àgbáyé, ọ̀pọ̀ ló sì ti ń fẹ́ láti ní nọ́mbà yín lọ́wọ́ láti kàn sí yín, bóyá bá yín ní gbólóhùn tàbí béèrè àwọn ìbéèrè kan táwa gan ò lè béèrè. Ẹ màá fẹ́ kí ẹ fi nọ́mbà yín síta ẹ bá fẹ́.
Nọ́mbà mi ni 08030630888.
Ẹ lè tún pè lẹ́ẹ̀kan sí.
08030630888.
Tọ́ ẹ wá fún àwọn èèyàn ní àmọ̀ràn lásìkò tá a wà yìí jákèjádò àgbáyé lórí ọ̀rọ̀ àpótí ẹ̀rí àti lórí ọ̀rọ̀ ìran rírí, kán lè mọ ibi tí wọ́n máa tọ̀ rìn sí.
Ìran rírí jẹ́ pàtàkì. Nǹkan ọmọ bá dẹ̀ fi hàn wá ní ká máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ ìkan Ọlọ́run fi hàn, ó ń sọ torí ìpọ́n ara àti jẹun ni. Ìran wà, ẹ má ká ba ìran yẹn jẹ́. Ìran wà o, ìran wà. Ṣùgbọ́n ìmọ̀ràn mi sí àwọn ènìyàn ni pé ẹ jẹ́ ká ṣe òdodo ní gbogbo tá a bá ń ṣe. Tá a bá sọ pé a ríran, ẹ má ká fi ìgbéraga sí i. Ìgbéraga ó ń ba gbogbo nǹkan jẹ́ ni. Àpótí ẹ̀rí àti ṣìlò. Ìmọ̀ràn mi wá ni pé gbogbo àtàǹgbàpótí ẹ̀rí, ẹ jẹ́ ká ṣàtúnṣe o, torí pé mo mọ̀ pé àti yípadà yín ó ti diṣẹ́, torí pé òun náà fi ń jẹun. Ọ̀pọ̀lọpọ̀ bí nǹkan ṣe má jẹun bí ìkọ̀sẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ń jẹun bí ìkọ̀sẹ̀ o. Mo rọ̀ wá, ẹ ká yípadà, ẹ ká tẹ̀lé ọ̀rọ̀ Kristi gangan gangan, òun ló jẹ́ pé pàtàkì fún èmi àti rẹ tó lè mú wa dé ìjọba ọ̀run. Ìjọba ọ̀run ní eré ìje wa o, tí a gbọ́dọ̀ ṣọ́ra fún ká máa kùnà. Olúwa jẹ́ ká kùnà o.
Àmín. Ẹ wá dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó wò yín.
Orúkọ mi ni Special Apostle Prophet Dr. F.O. Adébọ̀.
Tọ́ ẹ ṣeun ṣeun o, àmọ̀rírì yín fún àsìkò tí ẹ filẹ̀ fún wa fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí. Tó ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé, ọ̀rọ̀ màrè o, kí lè rò tiyín? Ẹ já pàdé ní comment section yẹn, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ like ẹ, kẹ́ comment, kẹ́ share ẹ fáwọn ẹlòmíín lórí Bembeyeke TV. Ẹ mọ̀ wípé a ò kì í fún yín ní ohun tí wọ́n ń pè ní òfo. Àwa máa ń gbé ìgbésẹ̀ ìṣèwádìí òǹròyìn tiwa láti túbọ̀ tanná ìmọ́lẹ̀ sí ọ̀pọ̀ nǹkan tó ń lọ ní àwùjọ wa. Ẹ má gbàgbé pé Isnad Homes and Properties, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, ẹ láǹfààní àti ralẹ̀ lónìí. Wọ́n lè bá yín kọ́lé, ilẹ̀ oko wà, ẹ̀yin fẹ́ kọ́lẹ̀ fún iléeṣẹ́, gbogbo ẹ̀ ló wà. Kódà àwọn tó tún fẹ́ ṣe real estate, wọ́n ní wọ́n tún ń kọ́ wọn. Ẹni tó tún fẹ́ ralẹ̀ real estate, wọ́n tún ń talẹ̀ fún wọn. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀ nítorí wọ́n ń ṣe onígbọ̀wọ́ wa ní orí ìkànnì yìí. Kò wá mọ́ síbẹ̀ nìkan. Alani Nightingale, ẹ lọ sí YouTube ẹ subscribe sí, ẹ follow wọn, ẹ share ẹ fáwọn ẹlòmíì. Alani Nightingale, ẹ lọ gbórin Hunters Prayer. Olúwa ń bẹ, ìyẹn fídíò ẹ̀ ń bọ̀ láìpẹ́, fídíò ẹ̀ ń bọ̀ láìpẹ́ tẹ́ láǹfààní àti rí. Ìgbà tó bá sì tásìkò give away rẹ̀, tẹ́ pàdé wa ní TikTok, á jẹ́ kẹ́ ẹ mọ̀ pẹ̀lú. Kò mọ́ síbẹ̀. Ẹ má gbàgbé TJ Textiles, aṣọ àdìrẹ lẹ wa. Ẹ já gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, ó pọn dandan, ó ṣe pàtàkì bẹ́ẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn.
tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.